Billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ẹ̀yin tá a fẹ́ bára wa sọ lónìí ni pé ta ló yẹ ká gbára lé, ta ló yẹ ká ṣe kí ni?
Agbára lé.
Torí Adéwálé.
Ànábẹ̀.
Adéwálé.
Ànábẹ̀.
Bàbá ti sọ ń tà lè gbára lé fún wa. Ànábì ti sọ ń tà lè gbára lé o. Ọlọ́run fúnra rẹ̀ sọ nínú Àlùkùránì àlè tá lè gbára lé. Ìwọ tó lọ gbára lé Mr. Yoman, Honourable Ogun, ó useless. Ó ṣe kí ni? Ó useless. Ogun bàbá àbèjì, daddy twins. Bàbá àbèjì lògùn náà. Ọwọ́ kó pẹ́dà kẹ̀kẹ́ jọ àárọ̀ Ògún orí mi ni orí wo orí tí ó padà dàrú. Ọlọ́run ọba lọ́ba téèyàn gbára lé. Bàdà lè sẹ́dọ̀ alibasimala. Ọlọ́run bá sọ pé wàmí yatawakkal ala Allahi fahuwa hasbu. Ẹ tó bá gbára lọ́lọ́run ọba, Ọlọ́run ọba tó. A ṣe kí ni? Kí ló wá lọ sídìí Ògún? Tó o bá gbára lọ́lọ́run ọba bìlì imán pẹ̀lú gbàgbọ́ wa láyọ̀ wa Ọlọ́run á ṣe fún ẹ. Kí ládéwálé sọ? Adéwálé ní law tatawakkaluna ala Allahi haqqa tawakkuli. Tí gbogbo yín bá gbára lé Ọlọ́run ọba ni ní ti pàápàá gbára lé rẹ̀ la razaqakum, Ọlọ́run bò bá rọ̀ yín lọ́rọ̀. Kama yarzuqu tayra. Gẹ́gẹ́ bọ́lá ìbọn yìí bó ṣe ń tẹ̀ jẹ́ mo fẹ́ yẹ. Ìwọ pàdé ẹyẹ lásán ànírí, ọ pàdé ẹyẹ lọ́jọ́ Òṣòdì. Ẹ́ tẹ́gídú kìsọ́ ọmọ ẹyẹ yìí máa jáde lẹ́ńtẹ́bí ń pa nìyẹn, inú ẹ̀ máa dry. Wàtẹ̀rí òbí tọ́nà ìgbà tí ó bá wọlé ikùn ó yóò gbẹ̀ǹkẹ́ ni. Ta ló ṣe fún ìwọ tó bẹ́ẹ̀ yẹ pàdé lọ́jà Mùṣírí? Ta lẹ́ni tó ṣe fún Allah? Ta ni?
Allah.
Àbọ̀yá ọ̀yà tó domi, ọjọ́ tí dojú ti mú ọ̀yà ló bínú domi. Ọ̀yà yẹn ni wọ́n ee ọ̀yà mo bọ́lá ní kí n bọ̀ mí o, mo gbára lé o, orí ò pé ìwọ ọ̀dẹ̀ ọlọ́gbáyà rẹ Mr. Yoma. Ogun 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 ronú kú ni, ó pokùnso ni. So ogun yẹn ni wọ́n á kó pẹ́dà kẹ̀kẹ́ jọ àbí wà á fọ́ ọ̀dẹ̀. Wọ́n bọ̀ láti máa ṣe orí dání. Ogun yé òun náà bá ní ẹ wo obì ogun rà, obì ogun rà, mo jẹ́ bí ogun ládùn yóò kí n jẹ tẹ̀mí, ò lè jẹ tẹ̀mí. Ogun orí mi ni orí tí ó padà yí láìpẹ́. Àbí ọtí ògùn mo ti ajé ògo parí orí òpè ìwọ idiot. Gbára lọ́lọ́run ọba, ṣé kí ni? Gbára lọ́lọ́run ọba. Ọtí ẹ̀ ń tẹ́lẹ̀ lè gbára lé tọ́jú Ọlọ́run ọba lọ o. Tó ṣe kí ni? Tó bá jẹ́ pé nǹkan lọ fẹ́ lọ bèrè wá dé àfà, ó lọ sùn sílé olówó. Ó jí débẹ̀ ni. Ó ní ẹ̀wọ̀ ọmọ mi fẹ́ wọ school, mo fẹ́ sanwó ilé o. Ọmọ ọ̀dọ́ ń dádì ọmọ tíjà kó sago 10 ẹrú olówó mọ̀ làwọn, ẹrú olówó làwọn ọ̀dẹ̀ ni o. Kí ni Adéwálé?
Ànábẹ̀.
Kí ni bàbá sọ? Ànábì ni wàyídà sálítà fásálìláhà. Tó bá fẹ́ béèrè nǹkan bí Ọlọ́run ọba, ètò ọlọ́mọ máa jókòó ti olówó kan tí ó fi máa fi ẹ́ pa, dákun bí Ọlọ́run ọba. Wàyísà sàrántà, tó bá fẹ́ wá ràn lọ́wọ́ lọ́dọ̀ yẹn, wá ràn lọ wá sẹ́yìn bìlà, wá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run ọba. Ṣé bó lówó yẹn Ọlọ́run ló rọ̀ lọ́rọ̀, Ọlọ́run rọ̀ wọ́n náà lọ́rọ̀. Jẹ́ pé kò sẹ́ńtà lè gbára lé tó ju Ọlọ́run ọba Allah lọ. Kọ́lọ́run ọba kó wọlé àjẹkàlẹ̀ ṣoṣo kó ṣe wálé tí ó lè gbára lé o. Ìkẹ́gẹ́ Ọlọ́run ọba kó máa bá Adéwálé. Adéwálé. Kó máa bá bàbá ń gbòòrò Mẹ̀dínà. Kíkẹ́ Ọlọ́run kó máa ṣe kíni? Kó máa bá bàbá ń gbòòrò Mẹ̀dínà.